Wọ́n ti padà rẹ́gi mọ́ gómìnà àná ní ìpínlẹ̀ Ògùn, èèyàn Sẹ́nitọ̀ Ìbíkúnlé Amósùn. Wọ́n ti padà rẹ́gi mọ́ bàbá náà lẹ́sẹ̀ lọ́jọ́bọ̀ tí í ṣe ọjọ́ Thursday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 14 nínú oṣù karùn-ún ọdún 2026, the 14th of May 2026, pẹ̀lú bí gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn àti gbogbo àwọn àgbààgbà àtàwọn alẹ́nulọ́rọ̀ ti ẹgbẹ́ òṣèlú APC ti agbègbè àárín gbùngbùn ìpínlẹ̀ Ògùn ní Ògùn Central bí wọ́n ṣe fòǹtẹ̀lù sẹ́nitọ̀ tó ń ṣojú agbègbè àárín gbùngbùn ìpínlẹ̀ Ògùn nílé ìgbìmọ̀ aṣòfin àgbà l'Àbújá lásìkò yìí, Sẹ́nitọ̀ Shuaib Afọlábí Salisu, tó fòǹtẹ̀lù wípé òun náà ni yóò tó tẹ̀síwájú tí yóò lọ ṣojú agbègbè àárín gbùngbùn ìpínlẹ̀ Ògùn ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lọ́dún tó ń bọ̀, tó sì jẹ́ pé eléyìí ó ti fòpin sí ìrètí àti èròǹgbà Amósùn láti di sẹ́nitọ̀ ní ọdún tí ó ń bọ̀. Ẹ rántí wípé sẹ́nitọ̀ ní Ìbíkúnlé Amósùn tẹ́lẹ̀ kó tó wá di pé ó di gómìnà ìpínlẹ̀ Ògùn ní ọdún 2011. Bẹ́ẹ̀ ló ṣe sáà ọdún 4 àkọ́kọ́ èyí tó parí lọ́dún 2015. Ó tún gbégbá dìbò òun fẹ́ ṣe sáà kejì, ó sì tún jáwé olúborí, tó sì jẹ́ pé lọ́dún 2019 ẹni sẹ́nitọ̀ Ìbíkúnlé Amósùn ló ṣẹ̀ṣẹ̀ parí sáà ọdún 8 ẹ̀, ètò ayẹ kí gómìnà Dàpọ̀ Abíọ́dún kó gba ipò ọ̀hún lọ́wọ́ ẹ̀, tó sì jẹ́ pé ọdún tó ń bọ̀ náà ni gómìnà Dàpọ̀ Abíọ́dún ìlò náà yóò parí sáà 2 ẹ̀ tó jẹ́ ọdún 8, tóun náà yóò gbé ipò fẹ́lòmíì, tó sì jẹ́ pé ẹni tí ó gbọ́ àwọn alẹ́nulọ́rọ̀ àti àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ògùn tẹ́tí fòǹtẹ̀lù pòun yóò gba ipò lọ́wọ́ gómìnà Dàpọ̀ Abíọ́dún, òun náà ní sẹ́nitọ̀ tó ń ṣojú agbègbè ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Ògùn nílé ìgbìmọ̀ aṣòfin àgbà l'Àbújá, ìyẹn the senator representing Ògùn West at the upper chamber of the National Assembly, Senator Ọlámilẹ́kan Adéọlá Solomon, tí ó gba yìí mọ̀ sí Yayi. Ṣá o, ní àárín gbùngbùn ìpínlẹ̀ Ògùn, Ògùn Central, tí ìlú Abẹ́òkúta tó jẹ́ olúùlú ẹ̀, níṣe ìmà ní sẹ́nitọ̀ Ìbíkúnlé Amósùn ló ní owó òun láti tún padà sí sẹ́nitọ̀ ní ọdún tó ń bọ̀, tó sì jẹ́ pé níṣe ni ọkùnrin náà ló ti ń ṣiṣẹ́ takuntakun kí tíkẹ́ẹ̀tì náà kó lè já mọ́ lọ́wọ́. Ṣùgbọ́n lọ́jọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tí a wà náà yìí ní Dàpọ̀ Abíọ́dún àti àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC ní àárín gbùngbùn ìpínlẹ̀ Ògùn, tí alága ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ògùn Yẹmí Sànúsí náà wà níbẹ̀, ni wọ́n máa fòǹtẹ̀lù sẹ́nitọ̀ Shuaib Afọlábí Salisu pé òun ni kó máa bá iṣẹ́ ẹ̀ lọ, tó sì jẹ́ pé níṣe ni wọ́n ti rẹ́gi máa Amósùn lẹ́yìn báyìí o, ìyẹn pé kò ní lè padà sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà l'Àbújá èyí tó ti wà lọ́kàn. Àwọn míì ta tó gbọ́ pé wọ́n tó fìfẹ́ hàn sí ipò náà ṣùgbọ́n tí wọ́n ti rẹ́gi mọ́ lẹ́yìn, àwọn ní ibi sẹ́nitọ̀ Lánrè Tẹ́júoṣó tó náà ṣe sẹ́nitọ̀ tẹ́lẹ̀ rí, Olúgbénga Ọbádára àti Emmanuel Ṣọfẹ́lá. Gbogbo àwọn wọ̀nyí ìní ìgbésẹ̀ tí Abíọ́dún àti àwọn àgbẹ̀gbẹ̀ gbé tí wọ́n gbé yìí ìní ó ti pa lára tó sì ti kó bá báyìí.